Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Not our last hour for any pains of death to fall from you.
As we sing the hymn, Máa sun olùfẹ́ kó sì máa sinmi, the first stanza and the last stanza will lower the body. Máa
Sùn olùfẹ́ kó sì máa sinmi lórílẹ̀ ayé olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súre, súre, súre.
Súre olùfẹ́ fúngbà díẹ̀ ni.
Súre olùfẹ́ fúngbà díẹ̀ ni.
Láìpẹ́
àwa láyé àti lọ́run yóò máa gbé pọ̀ ní ìdàpọ̀ dídùn. Súre, súre, súre.
Oorun rẹ̀ dùn bí ọmọ tuntun rẹ̀
dùn létí ọmọ tuntun kì yóò sì jí sí lálá ohun ẹ̀gún. Ìsinmi tìrẹ pé ó sì dájú. Súre, súre, súre. Títí ayé asán yìí yóò fò lọ, tí Jésù yóò kó àyànfẹ́ rẹ̀ lọ, títí òkùnkùn yóò fi ré kọjá. Súre, súre, súre. Títí ọjọ́ àjíǹde yóò fi dé, táwọn òkú ní Jésù yóò jíǹde, tí Jésù yóò wá nínú ògo rẹ̀. Súre, súre, súre. Títí a ó fi ọjọ́ ṣẹlẹ̀ wá, tí wọ́n yóò máa dán ní àwòrán rẹ̀. Títí a ó ní adé wúrà. Súre, súre, súre.
The last stanza.
Súre olùfẹ́ fúngbà díẹ̀ ni, láìpẹ́ àwa táyé àti tọ̀run yóò máa gbé pọ̀ ní ìdàpọ̀ dídùn. Súre, súre, súre.
Ayé Bóyá ẹ sọlẹ̀.
I think you are done with it now. Yes. Tí bá ti sọ fún yín ní sáà o. For as much as it has pleased Almighty God of his great mercy to take unto himself the soul of our father here departed, we therefore commit his body to the ground, earth to earth, ashes to ashes, dust to dust, in sure and certain hope of the resurrection to eternal life, through our Lord Jesus Christ, who changed the body of our low estate, that it may be like unto his glorious body, according to the working whereby he is able to subdue all things to himself. Then shall I heard a voice from heaven saying unto me, Write down henceforth, blessed is the dead which die in the Lord. Even so says the Spirit, for they shall rest from their labors. Lord, have mercy upon us.
Christ, have mercy upon us.
Lord, have mercy upon us. The Lord's Prayer.
Grant, O Lord, O God, that while we lament the departure of this your servant, Pa Emmanuel Bolade, O Lord, enter now into judgment with your servant, Emmanuel Bolade Osunkoya.
For in your sight shall no man living be justified.
We believe to see the goodness of the Lord.
In the land of the living.
O Lord, hear our prayer.
And let our prayer come unto thee.
Grant, O God, that while we lament the departure of this your servant, Baba Emmanuel Bolade Osunkoya, we may always remember that we are most certain to follow him, and give us grace to prepare for that last hour by a good life, that we may not be surprised by sudden death, but be ever watching that when you shall call, we may with the bridegroom enter into eternal glory. Through Jesus Christ our Lord.
Amen. O Lord, O Father of Lord, we pray you for our Father, Emmanuel Bolade Osunkoya, Bolade Osunkoya, whom we love but you, but see no longer.
Bolade.
Grant him your peace, let light perpetual shine upon him, and in loving wisdom and almighty power work in him the good purpose of your perfect will through Jesus Christ, our Lord and Savior. Amen.
O Heavenly Father, your Son Jesus Christ has given us a true faith and a sure hope. Help us, we pray you, to live as those who believe and trust in the communion of saints, the forgiveness of sins, and the resurrection of life everlasting, and strengthen this faith and hope in all the days of our lives through the love of your Son, Jesus Christ, our Savior. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit abide with every one of us now and forevermore. Daddy, good night. So, àwọn ọmọ tó kù wọ́n lè máa ṣe right.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.